And a city for sale. Last I heard about heaven, and I want to go there. I have heard about heaven, and I want to go there. Where the beautiful flowers bloom so wonderfully fair. I have heard about mansions far beyond compare. I have heard about heaven, and I want to go there.
I'm walking with Jesus. Oh, so happy am I. For I own a bright mansions far beyond the sky. It's a glorious building. It has beauty to spare. Yes, I've heard about heaven, and I want to go there.
I have heard about heaven, and I want to go there. And the beautiful flowers bloom so wonderfully fair. I have heard about mansions far beyond compare. I have heard about heaven, and I want to go there.
When my journey is over, I'll be ready to go to that city where pure waters flow. There will be no more dying. There will be no more care. Yes, I want about heaven, and I want to go there.
I have heard about heaven, and I want to go there. Where the beautiful flowers bloom so wonderfully fair. I have heard about mansions far beyond compare. I have heard about heaven, and I want to go there. You and then maybe it's me who be the next to face eternity. When the day has come and gone, he will take somebody home. Maybe it's you, and then maybe it's me. Maybe it's you, and then maybe it's me who be the next to face eternity. When the day has come and gone, he will take somebody home. Maybe it's you, and then maybe it's me. Maybe it's you, and then maybe it's me who be the next to face eternity. When the day has come and gone, he will take somebody home. Maybe it's you, and then maybe it's me.
Mo ti ka Bíbélì mi, mo sì fetí sílẹ̀. Títàn dáradára lọ, ìtàn òtítọ́, tìlú dáradára kan, tí ó lẹ́wà púpọ̀. Mo ti gbọ́ nípa ọ̀run, èmi sì fẹ́ débẹ̀.
Mo ti gbọ́ nípa ọ̀run, mo sì fẹ́ lọ síbẹ̀ tí mi tayọ̀ àlàáfíà ayé ayé lè wá. Mo ti gbọ́ nípa ilé tó dára jùlọ. Mo ti gbọ́ nípa ọ̀run, mo sì fẹ́ lọ síbẹ̀. Mo ti gbọ́ nípa ọ̀run, mo sì fẹ́ lọ síbẹ̀ tí mi tayọ̀ àlàáfíà ayé ayé lè wá. Mo ti gbọ́ nípa ilé tó dára jùlọ. Mo ti gbọ́ nípa ọ̀run, mo sì Ó lè jẹ́ ìwọ, ó sì lè jẹ́ èmi. Ó lè jẹ́ ìwọ, ó sì lè jẹ́ èmi. Ní ọdọọdún ayérayé. Àti ọjọ́ náà bá dé, òun àwọn kan lọlé. Ó lè jẹ́ ìwọ, ó sì lè jẹ́ èmi. Ó lè jẹ́ ìwọ, ó sì lè jẹ́ èmi. Ní ojoojúmọ́ ayérayé. Àti ọjọ́ náà bá dé, yóò mú àwọn kan lọ ilé. Ó lè jẹ́ ìwọ, ó sì lè jẹ́ èmi.
Gbà tí ọjọ́ náà bá dé, yóò mú àwọn kan lọlé.
Ó lè jẹ́ ìwọ, ó sì lè jẹ́ èmi.
Gbà tí ọjọ́ náà bá dé, yóò mú àwọn kan lọlé.
Ó lè jẹ́ ìwọ, ó sì lè jẹ́ èmi.
Gbà tí ọjọ́ náà bá dé, yóò mú àwọn kan lọlé. Ó lè jẹ́ ìwọ, ó sì lè jẹ́ èmi.
Praise the Lord. Ẹ ké hallelujah.
Àwọn akọrin sọ fún wa wípé ó lè jẹ́ ìwọ, ó sì lè jẹ́ èmi. Ó lè ṣe kí ni o? Ó lè jẹ́ ìwọ, ó sì lè jẹ́ èmi. Ká tó gbàdúrà. Nígbà tí mo gbìyànjú láti kọjá sí ibi ètò yìí ní ọ̀sán yìí, mo rí i pé Ọlọ́run kó mi yọ níbi bovas níbẹ̀ yẹn. Mo dẹ̀ wá ń dàrú ní ọkàn mi pé ó ń lọ síbi ìsìn àṣálẹ́ orin onígbàgbọ́ láti dágbére fún ẹni tó kọjá lọ. Báwo la bá ṣe gbọ́ pé ẹni tó fẹ́ lọ dágbére pé òun náà ti dágbére? Ó lè jẹ́ ìwọ, ó sì lè jẹ́ èmi. Ẹ jẹ́ ká dìde láti gba àdúrà. Ọlọ́run wa, a fi ògo fún orúkọ yín fún irú àkókò báyìí. Àkókò tó lọ́wọ̀ láti pe ọkàn wa sí ipa ti ọgbọ́n. Mo gba àdúrà wípé ẹnì kọ̀ọ̀kan wa, ẹ ó fún wa ní etí ìgbọ́ àti àyà àgbàṣe ní orúkọ Jésù. Ní wákàtí yìí, Bàbá, ẹ wá bá wa sọ̀rọ̀. Ohun tó tọ́ àtèyí tó yẹ, èyí tó máa ràn wá lọ́wọ́ fún èyí tí ìgbé ayé wa kù, Bàbá, ẹ fi hàn wá ní orúkọ Jésù. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ àdúrà wa. Lórúkọ Jésù ni mo gba àdúrà. Mo kà láti Ìhìnrere Lúùkù orí 16, láti ẹsẹ̀ 22, Luke 16 verse 22. Ó sì ṣe, alágbe kú, a sì ti ọwọ́ àwọn áńgẹ́lì gbé lọ sí ọkàn àyà Ábúráhámù. Ọlọ́rọ̀ náà sì kú pẹ̀lú, a sì sin ín. Lọ́pọ̀ ìgbà, a máa ń sin àwọn ọlọ́rọ̀ ni, a máa ń ṣe ayẹyẹ, a máa ń ṣe oríṣiríṣi ètò. Ní ẹsẹ̀ 23.
Ní ipò òkú, ó gbé ojú rẹ̀ sókè, ó ń bẹ nínú ìṣẹ́ oró, ó sì rí Ábúráhámù ní òkèèrè àti Lásárù ní ọ̀kan àyà rẹ̀. Ó sì ké. Téèyàn bá ké, ó yàtọ̀ sí pé èèyàn sọ̀rọ̀. Bíbélì sọ wípé ó sì ké, ó wí pé, "Ábúráhámù bàbá, ṣàánú fún mi, kí o sì rán Lásárù kí ó tẹ orí ìka rẹ̀ bọmi, kó sì fi tù mí lé ahọ́n. Nítorí kí ni? Nítorí èmi ń joró nínú ọ̀wọ́ iná yìí." Àkòrí ọ̀rọ̀ ìyànjú ti àṣálẹ́ yìí, òun ni mo pè ní afẹ́fẹ́ rere fún àwọn òkú àti ọ̀rọ̀ ìyànjú fún àwọn alààyè. Jọ̀ọ́ bá mi fọwọ́ tó alààyè tó wà lẹ́gbẹ̀ẹ́. Ó túmọ̀ sí pé kò sínú wa tó ń sùn, gbogbo wa la jẹ́ alààyè. Mo gbà ládùúrà wípé ẹ̀yìn wa á dára lórúkọ Jésù. Afẹ́fẹ́ rere fún àwọn òkú àti ọ̀rọ̀ ìyànjú fún àwọn alààyè. Ó jẹ́ àdúrà tí a mọ̀. Ó jẹ́ àdúrà tó gbajúgbajà tí ọ̀pọ̀ ènìyàn sábà máa ń gbà níbi ìdágbére, bóyá níbi iṣẹ́, níbi tí àwọn aṣòfin gan péjọ sí, wọ́n á ní ẹ jẹ́ ká dìde fún ìṣẹ́jú kan, ká dákẹ́jẹ́. Lẹ́yìn ìṣẹ́jú kan ìdákẹ́jẹ́ yìí, wọ́n á wá ní kí Olúwa bá wa gba ẹ̀mí rẹ̀ sáfẹ́fẹ́ rere. Àwọn èèyàn wá sọ pé àmín. Ó jẹ́ irú àdúrà tó lòdì. Ó jẹ́ àdúrà tí ò lè gbà mọ́. Ó jẹ́ àdúrà tó yẹ ká ti gbà ṣáájú kó tó di pé a fi ayé sílẹ̀. Tá a bá ń sọ nípa afẹ́fẹ́ rere, ó jẹ́ ibi ìtura, ó jẹ́ ibi ìsinmi fún àwọn tó sùn nínú Olúwa. Kì í ṣe fún gbogbo ènìyàn. Èèyàn kú sórí obìnrin olóbìnrin ní òtẹ́ẹ̀lì. Mo ti rí rí dáadáa, mo dẹ̀ ti gbọ́ dáadáa, a ti wò ó dáadáa, wọ́n á máa ṣe ìdágbére fún irú ẹni bẹ́ẹ̀. Àdúrà ìkan náà la máa gbà. Afẹ́fẹ́ rere, afẹ́fẹ́ rere, afẹ́fẹ́ rere. Níbi tó ń wà ń bẹ́ẹ̀, ó mọ̀ pé afẹ́fẹ́ búburú ló ń fẹ́ sóun. Ìyẹn ò ní jẹ́ ìpín ẹ̀ lórúkọ Jésù. Ṣùgbọ́n tá a bá sọ nípa ọkàn àyà Ábúráhámù, ó jẹ́ àpẹẹrẹ ibi tí afẹ́fẹ́ rere tó fi ń fẹ́ sí àwọn òkú nínú Kristi. Ìwàásù yìí ó pín ara rẹ̀ sí ọ̀nà méjì torí àkókò kíákíá. Ipa àkọ́kọ́, òun náà ni àwọn òkú nínú Kristi. Tó bá fẹ́ mọ̀ nípa àwọn òkú nínú Kristi, tẹ́tí kí o sì bá mi tẹ́tí gbọ́ ẹsẹ̀ Bíbélì méjì yìí. Ipa kejì, òun náà ni ọ̀rọ̀ ìyànjú fún àwọn alààyè. Kò ṣeé ṣe kí wá dúró lónìí kí wá máa wàásù fún ẹni tó ti kọjá lọ, ẹni tó ti sùn. Etí wo náà fẹ́ fi gbọ́? Wọn ò lè gbọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìyànjú yìí ó wà fún àwa alààyè. Jẹ́ ká wo kókó àkọ́kọ́, àwọn òkú nínú Kristi. Tó bá ní Bíbélì rẹ, ṣí sí ìwé Ìfihàn. Ìfihàn orí 14. Ẹlòmíà lóun ti ẹ̀ ráyè Bíbélì. Ìgbà tí wàá wá béèrè pé kán wá kà á sí ẹ létí, ó ti lè pẹ́ jù. Ìgbà yẹn gan, ó ṣeé ṣe kó má máa gbọ́ nǹkan tó ń kà fún ẹ. Ìsìnyìí gan ló yẹ kó kíyèsí. Ìsìnyìí gan ló yẹ kó tẹ́tí, kó wo ohun tí Ọlọ́run ń béèrè. Ọ̀rọ̀ ìjọba Ọlọ́run kì í ṣe nǹkan tó le kókókókó, kì í ṣe nǹkan tó ní wàhálà. Ìgbọ́ràn díẹ̀ àti ìgbọ́ràn díẹ̀ àti ìgbọ́ràn díẹ̀, òun ló máa ṣe àsopọ̀ tá a ṣí ilẹ̀kùn ayérayé fún àwọn ẹni tí Ọlọ́run. Ìfihàn orí 14, mo ka ẹsẹ̀ 13. Ó ní mo sì gbọ́ ohùn kan láti ọ̀run wá tó wí fún mi pé, kọ̀wé rẹ̀. Ó ní kán kọ, kí náà kọ sínú ìwé yẹn? Ó ní alábùkún fún ni àwọn òkú Tí ó kú nípa ti Olúwa láti ìhín lọ nínú ayé ń bì náà ti di onígbàgbọ́. Má jẹ́ kán tàn ẹ́ jẹ o. Wọ́n tó bá ṣe dáadáa, tó kọ́lé fún ìjọ, tó ralẹ̀ fún ìjọ, tó ra bọ́ọ̀sì, tó ra ọkọ̀ fún àlùfáà, tó tún kọ́lé pásítọ̀. Wọ́n á ní lẹ́yìn tó bá papòdà, àwọn kan wá wá wọ́n wọ́n mi sí ẹ. Ìgbà ẹni wàá wá sọ pé o ti da ènìyàn mímọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìtànjẹ. Irú ìgbé ayé wo ló ń gbé títí di àkókò yìí? Nígbà mìíràn tá a bá ti wá síbi ọ̀rọ̀ ìdágbére, á jẹ́ ẹni jẹ́jẹ́. Lẹ́yìn yẹn, á kúrò ńbẹ̀, á tún padà sínú èébì wa. A ní ìyá ẹ ti bá tiẹ̀ lọ́jọ́, àwa lókù, a máa ṣayé, alá máa ṣayé níṣẹ́, a máa jẹ tẹ́. Wọ́n á tún kọ̀ tẹ̀síwájú nínú jìbìtì wọn, wọ́n á tẹ̀síwájú nínú àgbèrè wọn, wọ́n á tẹ̀síwájú nínú ìmọ̀típara wọn. Ní àwọn pípọ̀ wọn yẹn, wọ́n kàn lọ sáàfù á ní coke, a ní tó bá lè afford ẹ̀, àwọn máa gbé ọtí tó lé wá bẹ̀. Bóyá ọtẹ̀ ti ra tiẹ̀ sílé, wàá ní wàá gbé wá bẹ̀ lọ́la. Ó ní alábùkún fún ni àwọn òkú tó sùn nínú Olúwa láti yìí lọ. Ó ní bẹ́ẹ̀ ni ẹ̀mí wí, kí wọn kí ó lè sinmi kúrò nínú làálàá wọn, nítorí pé kí ni o, iṣẹ́ wọn ó ń tọ̀ wọ́n lẹ́yìn. Iṣẹ́ rẹ á tọ̀ ẹ́ lẹ́yìn. Mi ò ní àǹfààní láti jẹ́ direct pastor fún màmá, ṣùgbọ́n arákùnrin tó jẹ́ pastor wọn, ọ̀rẹ́ náà ni wá. Kó tó di bí oṣù tó kọjá, a fẹ́ rìnrìn àjò kan lọ sí ìlú Èkó. A bá rí màmá ní Bovas Junction bẹ́ẹ̀ yẹn. Wọ́n sọ fún wa pé àwọn lọ sí ìgboro ni. Pásítọ̀ ní kán wọlé ká gbé wọn dé ìgboro káà tó máa bá tiwa lọ. Ìgbà yẹn ni ò sí cash. Bàtà tó ń débì kan lọ́lọ́kè méjì tá a rí pé ẹnìkan fẹ́ fún wa ní cash. Ó má di pé a lọ ń fọwọ́ yúrí lẹ́kọ̀ọ́ lọ́hùn-ún. A bá tọ̀nà ọkọ̀ wa padà, a wá gba cash yẹn. Bí màmá ṣe wọ́n ṣe lọ nìyẹn. Iṣẹ́ tí wọ́n tó ti ṣe, òun lá máa tọ̀ wọ́n lẹ́yìn. Àwọn òkúnnú Kristi, wọ́n mọ Jésù, wọ́n gbà á. Wọ́n ṣe kí ni o? Wọ́n mọ Jésù, wọ́n gbà á. Ìwọ mọ Jésù, ṣé o gbà á? Iṣẹ́ gbogbo èèyàn ló lè máa ṣe pásítọ̀, gbogbo lè tó tẹ̀ máa ń bá wa sọ yẹn gan. Jẹ́ kéèyàn wáyé kó má jẹ́ ayé orí ẹ̀ ni. Ọmọ jayé jayé tí ò ní lè jọ̀run. Kí dẹ̀ là ń béèrè lọ́wọ́ rẹ nínú ìwé Oníwàásù? Ó ní a ti fi hàn ọmọ ènìyàn ohun tí Ọlọ́run ń béèrè lé ọwọ́ rẹ. Kí lọ́lọ́run béèrè tó le koko? Kó o ronú padà ẹ̀ṣẹ̀ rẹ, kó o tú ọkọ lọ́kọ sílẹ̀. Èyí tó ń fi ọbẹ̀ àti ẹja díndín tó fi ń gbà lọ́wọ́ ọkọ lọ́kọ, ó ní kó o tú sílẹ̀. Kí lọ́lọ́run béèrè lọ́wọ́ ẹ? Olè ò lè fi olè kán máa fi báírò kán máa fi yí ìwé, olè ò lè fi lẹ̀. Ìjọ kan náà báírò yẹn á wà lórí tábìlì, ò ní lè lọ sọ́fíìsì ẹ mọ́. Kí lọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ? Kó o ronú padà, kó o kọ àgbèrè, kó o kọ ẹ̀ṣẹ̀, panṣágà, irọ́ pípa, jìbìtì lílù. A ní ẹ̀lò ẹ̀lò, níbo ló wà? Lọ́lọ́ báyìí mo wà ní Ọjọ́ta. Mo ti dọ́jọ́ta. 5 minutes time máa kàn ẹ́ lára. Ó wà ní Ìjìgbò l'Adó Èkìtì. Ìjìgbò ló wà tó ti ń tayò. Ó dẹ̀ lóun ti wà lọ́jọ́ta. Ẹni ẹ̀ náà máa dùn á ní ẹni tó bá fún mi lówó, ó ti fẹ́ẹ̀ dé, ó ti fẹ́ẹ̀ dé. Gbogbo irọ́ yẹn ó lákọọ́lẹ̀. Onígbàgbọ́ tó kúnnú Kristi, Bíbélì sọ pé ká kọ ìwé rẹ̀, ó ní alábùkún fún ni wọ́n. Ọlọ́run fúnra rẹ̀ ni ó fún ọ ní ìsinmi àti ìtùnú ní paradíṣe. Kó o dẹ̀ pé ní ọkàn àyà Ábúráhámù, wọ́n á sì wà ń bẹ̀, wọ́n á máa yayọ̀, wọ́n á máa dúró de àkókò àṣekágbá ohun gbogbo nípasẹ̀ ìjọba ọ̀run tuntun àtayé tuntun tó ń bọ̀ wá. Torí tó bá ṣe fún àwọn olóṣèlú, tó bá wọn sá káàkiri ṣáájú ọjọ́ ìdìbò, ìgbà tó ń bá wọlé, dandan ni wọ́n máa ṣètò ẹ. Wọ́n á fún ẹ nípò. Mo rẹ́ tó ẹgbẹ́ àtijọ́ ń rìn káàkiri tẹ́lẹ̀ tó yẹ pé nígbà tí pátì ẹ wọlé, ó ní mo fẹ́ rí yín sà. Mo níbo ló wà? Ó ní òun wà ní government house. Government house. Ó ní ẹjọ́ ni mo fẹ́ kẹ́ ẹ wá. Mo ní sẹ́mi náà lè wá bẹ̀? Ó ní mo lè wá.
Ló wá di ẹni tó yẹ pé a máa rí gómìnà, a máa rí gómìnà. Bẹ́ẹ̀ náà ni tó bá fi ayé rẹ fún Jésù, tó bá bá Olúwa rìn nínú ìjọba yẹn, ó rí bá ṣe tó àga nínú ìjọba yẹn, ìwọ náà á lè bá Jésù jọba. Yẹ ká lọ sí kókó ìkejì, ọ̀rọ̀ ìyànjú fún àwọn alààyè. Tẹsalóníkà kínní orí ìkẹrin. Ó ń tẹ fóònù, ó ń send text message sí ìyàwó níyàwó. Ó ní àti fẹ́ parí níbi wéèkì mi ọ̀ sáà ní sùúrù máì tí lọ. Tẹsalóníkà kínní orí ìkẹrin, ìgbé ayé rẹ, àwọn kò sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó mọ̀ nǹkan tí mo ṣe, máa mọ mo smart. Ó kọjá smartness o. Tẹsalóníkà kínní orí ìkẹrin, máa kà láti ẹsẹ̀ 13. Níhìn ọ̀rọ̀ Ọlọ́run ó hàn kedere ní ẹsẹ̀ 13 sísàlẹ̀. Ṣùgbọ́n àwa kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè, ará, ní ti àwọn tí ó sùn, pé kí ẹ má bínú jẹ́ gẹ́gẹ́ bí àwọn ìyókù tí kò ní ìrètí. Nítorí bí àwa bá gbàgbọ́ pé Jésù ti kú, ó sì ti jíǹde, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò mú àwọn tó sùn pẹ̀lú nínú Jésù Olúwa wa wà pẹ̀lú rẹ̀. Nítorí èyí yìí ni a wí fún yín nípa ọ̀rọ̀ Olúwa pé àwa tó wà láàyè tí a sì kù lẹ́yìn tí a ti wá Olúwa, bí ó ti wù kó rí, kì yóò rí, kí ó rí, kì yóò ṣáájú àwọn tí ó sùn. Ẹsẹ̀ 16, nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí ohun ti ariwo, pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì àti pẹ̀lú ìpè Ọlọ́run, àwọn òkú nínú Kristi ni yóò sì kọ́ jíǹde. Nígbà náà ni a ó sì gba àwa tí ó wà láàyè tí ó sì kù lẹ́yìn sókè pẹ̀lú wọn sínú àwọsánmọ̀ láti pàdé Olúwa ní ojú ọ̀run. Bẹ́ẹ̀ ni àwa ó sì wà títí láé lọ́dọ̀ Olúwa. Ẹsẹ̀ 18 ní nítorí náà, nítorí àwọn nǹkan tí mo ti kà ṣáájú yìí, nítorí àwọn ẹ̀rí mi yòókù tó jẹ́ pé àwọn àpọ́sítélì ti sọ, àwọn wòlíì ti sọ, Jésù fúnra rẹ̀ ti sọ, ó nítorí náà ẹ máa fi ọ̀rọ̀ wọ̀nyí, ẹ máa fi tún ara yín nínú. Ọ̀rọ̀ ìyànjú nìyẹn fún àwọn alààyè. Ẹ má ṣe banújẹ́, ẹ̀rí ló la fẹ́ sọ bẹ́ẹ̀. Àwọn ọmọ olóòkú, ẹ má ṣe banújẹ́. Bá àti ẹ̀ banújẹ́ gan, kí la fẹ́ ṣe? Dàmí lóhùn, kí la fẹ́ ṣe? Àánú ọlọ́run ni àbí àgbé lọ sílé ẹjọ́? Òun ló fún èèyàn lẹ́mìí, òun náà ló máa gbà á padà. Ọ̀rọ̀ ìyànjú tirẹ̀ ni pé kó má ṣe banújẹ́ nípa àwọn tó sùn nínú Olúwa. Ìwọ ni kó yẹ ayé ẹ wò. Ìkejì, yàgò fún ẹ̀ṣẹ̀ àti ìgbé ayé ẹran ara. Gbogbo nǹkan tó ń jà fún yẹn, gbogbo ẹ̀ náà ni wàá fi lẹ̀. Ẹ gbìyànjú láti múra sílẹ̀ de ìpadàbọ̀ Jésù tàbí ikú. Nǹkan méjì mo dárúkọ yẹn. Múra sílẹ̀ de ìpadàbọ̀ Jésù tàbí ikú. Ó ní ọ̀rọ̀ ikú yẹn gan, ó tiẹ̀ máa ń run mí nínú, mi ò fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ ikú. Bẹ́ẹ̀ wàá dẹ̀ kú, bẹ́ẹ̀ mi gan màá dẹ̀ kú. Tó mọ iye ìgbà tí mo ti dárúkọ ikú lénìí, kì í ṣe nípa iye ìgbà tó bá dárúkọ ikú náà ni kó á fi wá mú ẹ. Ṣùgbọ́n nǹkan tó dájú ni pé gbèsè tá a jẹ ni pé gbogbo ènìyàn ló máa kú, àfi àwọn tó bá ní oore ọ̀fẹ́ láti wà láyé nígbà tí ìgbàsókè yóò wáyé. Nínú Lúùkù orí 16 ta kà ṣáájú, jẹ́ ká sáré padà sí ẹsẹ̀ 27. Lúùkù, ìrere Lúùkù orí 15, orí 16, ẹsẹ̀ 27. Ọlọ́rọ̀ ló sọ̀rọ̀ níyì o. Ó sì wí pé, ǹjẹ́ mo bẹ̀ ọ́ bàbá, kí ìwọ kí ó rán lọ sí ilé bàbá mi, nítorí mo ní arákùnrin márùn-ún, kí ó lè rò fún wọn, kí wọn kí ó má bàa wá sí ibi oró yìí pẹ̀lú. Ní ipò kú, ọkùnrin ọlọ́rọ̀ yìí ó ń bẹ Ábúráhámù fún àwọn wo? Fún àwọn alààyè. Ṣé ẹ̀rọ òní tiẹ̀ ó ti gbà kámú? Wọ́n ti jẹ́ kó rí gbọ́ wípé o ò lè padà sí ayé mọ́, o ò lè lọ ṣàtúnṣe mọ́.
O lè máa kọrin afẹ́fẹ́ rere míì mọ́. Ṣùgbọ́n ó gbà yí pé tòun ti bá òun, pé ó ti parí. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tó wá ń bẹ̀ yìí, òun ló yẹ kó pe ìwọ àti èmi níjà. Wípé kí Ábúráhámù kó rán Lásárù, kó rán sí àwọn arákùnrin òun márààrún. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn arákùnrin márààrún yẹn náà ló sì wà níbí lónìí. Bóyá wà lára wọn. Táwọn tó ti kọjá lọ, ó ní classmate mi lọkùnrin yẹn. Ó ní girl yẹn tó bẹ̀ sí lu ara ẹ̀ anyhow, tó káàkiri, tó ń fara ẹ̀ ṣèṣekúṣe torí iPhone ẹyọ kan, iPhone ẹyọ kan, tó ń fara ẹ̀ ṣèṣekúṣe. Ó ní ìkan lára arábìnrin mi ní márùn-ún ni wọ́n. Àwọn arákùnrin márààrún yẹn, wọ́n wà níbí ní àṣálẹ́ yìí. Má sọ fún mi pé wọ́n ò sí níbí. Wọ́n wà níbí lọ́wọ́lọ́wọ́, wọ́n ń ṣi oore ọ̀fẹ́ àti àǹfààní tí wọ́n ní, wọ́n ṣì í lò. Ìwọ́n á sọ pé tó bá di new government, tá a bá ti arrive, a máa repent. Ẹ̀yin tẹ́ sọ pé ẹ lọ sí church yẹn gan, àwa la máa kọ́kọ́ dé ọ̀run ṣáájú yín. Wọ́n máa sọ kántankàntan, kó kàn ronú padà lásán, kó kàn tẹríba lẹ́sẹ̀ àgbélébú lásán, kó jọ̀wọ́ ẹ̀ṣẹ̀, kó dẹ̀ béèrè fún oore ọ̀fẹ́. Jòhánù orí 1 ẹsẹ̀ 12, ó ní iye àwọn tó bá gbà á la fún ní ipá láti di ọmọ Ọlọ́run. Ó rọrùn. Wọ́n ní ta ló máa mú mi? Wọ́n ń gbé ìgbé ayé fàmílétè kí n tutọ́, wọ́n ṣe nǹkan tó wù wọ́n. Wọ́n yájú sóbí wọn gbà mí wo, ẹ̀yin lẹ gba wèrè ti yín o, ẹ̀yin lẹ gba ẹ̀sìn ti yín o, ayé tèmi mo wá o. Ah, èmi ò ráyè ẹ̀sùn kankan, mi ò ráyè Deeper Life. Kò sí nǹkan tí èèyàn ò lè sọ, ní nǹkan tó bá wo èèyàn ló lè fẹnu ẹ̀ sọ. Gbogbo àwọn kì í ṣe Deeper Life nìkan, àwọn ìjọ oníhìnrere wọ́n wá ń bá ẹ, wọ́n kanlẹ̀kùn ilé ẹ, tó bá ti ṣílẹ̀kùn bá tó bá ti wọ̀ wọ́n, wàá kò ṣe é. A ní ọmọ èmi ń lọ ń tèmi nìyẹn o. Ó tẹ kọ̀ǹpútà ẹ́, òfin kówó olówó, wọ́n á tún máa dáṣà wọn ní ṣé orí àwọn òyìnbó yẹn wọ́n gọ̀, wọ́n gọ̀ gan. Ó ní ó ti gbá gbogbo àwọn bàbá ńlá wa lẹ́tẹ̀yìnwá, wọ́n ti gbá wọn. It's now our turn. Gbogbo owó yẹn la máa gbà padà. Tọ́wọ́ EFCC ta yóò bá bà ẹ́. There is a perfect record in heaven. Tó yẹ pé kì í tàsé. Tó yẹ pé bí àwọn ti ju ọ́fíìsì kan pé wọ́n lè ní record yẹn, ó wà ń bẹ̀. Nítorí náà, àwọn arákùnrin rẹ̀ márààrún tó wà bí ní àṣálẹ́ yìí, jẹ́ kí n sọ fún ẹ pé Ọlọ́run ò ní rán Mósè wá, kò ní rán Lásárù wá, kò ní rán Pétérù wá. Àwọn ọmọ kéékèèké bíi tèmi báyìí náà la máa rán láti ṣe kí ni o, kìlọ̀kìlọ̀ fún ọ. Torí náà, ṣé ìwọ ṣetán láti wá ronú padà kó má bàa lọ síbi oró, kó má bàa lọ síbi tí ọlọ́rọ̀ arákùnrin rẹ tó ti ń jìyà nínú ọ̀wọ́ iná? Tó bá ṣetán láti lo ayérayé rẹ pẹ̀lú Jésù Olúwa, kò sí tànjẹ́ ń bẹ̀. Wàá mọ̀ọ́mọ̀ ronú padà ẹ̀ṣẹ̀ rẹ. Gbogbo eléyìí tó sọ pé ẹ wo mo ṣe wà yìí, ẹ mo dáa ju àwọn èṣù mi lọ, torí mi jà. Ìfá màmá tó lọ yẹn kò mọ̀ mí ládùúgbò yìí, mi ò kì í jà. Mo so gentle, mo wà pa. Ìyẹn yàtọ̀ sí nǹkan tá à ń sọ yìí. Bíbélì sọ pé gbogbo èèyàn ló ti ṣẹ̀. Lọ́nà wo? Tó bá jẹ́ pé nípasẹ̀ Ádámù àti Éfà ló gbà wá sáyé, tí ìṣe pé ó jábọ́, ó lọ ti kùnà ògo Ọlọ́run. Ọjọ́ kan gbọ́dọ̀ wà, bóyá èní rẹ̀ lọ́jọ́ tiẹ̀. Ọjọ́ kan gbọ́dọ̀ wà tó o ṣe ìdámọ̀ ọ̀rọ̀ yẹn. Ọjọ́ kan gbọ́dọ̀ wà tó o ṣe àwárí pé ẹlẹ́ṣẹ̀ ni mí pọ́nbélé. Gbàgbé nípa owó tá à ń dá. Ó dẹ̀ wá mọ̀ọ́mọ̀ sọ pé Jésù dáríjì mi, ó ronú padà ẹ̀ṣẹ̀ rẹ, tó o dẹ̀ túbá, tó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Ìgbà yẹn ló tó lè ní àlàáfíà láàárín ìwọ àti Ọlọ́run. Wọ́n níwọ̀n ìgbà tó bá sì ń sọ pé ẹ mo gbọ́n, mo ṣe dáadáa, oníwà rere ni mí, mo gentle, kì í sọ̀rọ̀ gentility. Nítorí náà, o gbọ́dọ̀ ronú padà kó má bàa di ohun tó jẹ́ pé wàá kábàámọ̀ ní ìkẹyìn. Ní ìparí, mo fẹ́ kà fún wa láti ìwé Èpísítẹ́lì sí àwọn ará Róòmù. Èpísítẹ́lì sí àwọn ará Róòmù orí 1, mo kà á láti ẹsẹ̀ 28. Romans 1:28. Èpísítẹ́lì sí àwọn ará Róòmù orí 1, Láti ẹsẹ̀ 28. Àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti ní ìrò Ọlọ́run nínú ìmọ̀ wọn, Ọlọ́run fi wọ́n sílẹ̀ fún iyè ríra láti ṣe ohun tí kò tọ́. Wọ́n kún fún àìṣòdodo gbogbo, àgbèrè, ìkà, ojúkòkòrò, àrankàn, àwọn nǹkan tó wọ́n kún fún ìríra, ìpànìyàn, ìtànjẹ. Ó wà ńbẹ̀ yẹn o. A ní wọn kúkú mọ̀ nǹkan tó ń wá ṣe. Bóyá ara àwọn kidnapper ni ẹ́, torí àwọn kan ò gbàgbọ́ pé àwọn tó ń jiyàn gbé, wọ́n máa ń káàkiri, wọ́n máa ń wá sáàrin wa. Èèyàn náà ni wọ́n, àbí àjọ̀nú ni wọ́n. Wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n lọ ṣọ́ọ̀ṣì. Lára àwọn tó mú ní last year gan, mo rẹ́ nìkan bẹ̀ tó yẹ pé nígbà tá a ṣe ìjọsìn àpapọ̀, ó bá wá sí kanga, wọ́n invite ẹ̀, tí mo tiẹ̀ lọ kí, tí mo kí pé ah, ó tiẹ̀ dá kó máa gbọ́ ìrere. Lẹ́yìn ìgbà yẹn ó tún padà sínú ẹgbẹ́ yẹn. Ìgbà tó wá kó ń sì tó wá mú ń kọ́, kò bẹ̀ sí jẹ́wọ́, bẹ̀ sí ń sọ pé báyìí la ṣe ń ṣe o, a ti gbé àwọn kan bí o, a gbé àwọn kan bẹ̀ yẹn o. Ọlọ́run fi wọ́n sílẹ̀ fún iyè ríra láti ṣe àwọn nǹkan tí kò tọ́. Ẹsẹ̀ ìkọkàndínní, ẹsẹ̀ 30, ó ní asọ̀rọ̀ ẹni lẹ́yìn, akórira, aláfojúdi tó ń kórìíra Ọlọ́run, agbéraga, ahalẹ̀, aláròṣe ohun búburú, aṣàìgbọràn sí òbí, aláìníyè nínú, ọ̀dàlẹ̀, aláìnífẹ̀ẹ́, alágídí ènìyàn, aláìláàánú ènìyàn. Ó ní àwọn ẹni tó mọ ìlànà Ọlọ́run pé ẹnikẹ́ni tó bá ṣe irú nǹkan wọ̀nyí ó yẹ sí ikú. Wọn kò ṣe bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n wọ́n ní inú dídùn sí àwọn tí í ṣe wọ́n. Ìyá, ẹ máa kórìíre wọn lẹ ti ra mọ́tò tuntun. Ní ọmọ mi ní àgbẹ̀kọ mi, ọmọ kẹ́ ẹ̀ parí ṣùkúrù, ọmọ kẹ́ ẹ̀ graduate, ọmọ kẹ́ ẹ̀ sáàfù, káàdẹ̀ rí tá à ń rí káàkiri láàrin ara wa ń bì. Olóòlò tẹ kọ̀mpútà mi kan tó lọ ra ọkọ̀ bọ̀gìnì, tó lòun fi ta ẹ́ lọ́rẹ, wọ́n á gbé kéèkì sórí ẹ̀, "Happy birthday to you, mama." Mama kẹ̀. Àtòun àtiwọ́ orí ibi tó tẹ ẹsẹ̀ tó parí, ó ní àwọn tó mọ̀ nǹkan wọ̀nyí, tó mọ̀ pé ó yẹ sí ikú, wọn kò ṣe bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n wọ́n ní inú dídùn sí àwọn tí ń ṣe wọ́n. Ó ní gbogbo wọn kí ni o, wọ́n á bọ́ sínú ìdájọ́, ìdájọ́ búburú, ọ̀run àpáàdì, afẹ́fẹ́ búburú kò ní jẹ́ tiẹ̀ lórúkọ Jésù. Tẹrí rẹ ba kó o di ojú rẹ ní àṣálẹ́ yìí. Ọlọ́run fẹ́ mọ̀, Ọlọ́run fẹ́ mọ̀, ó fẹ́ mọ̀ bóyá àwọn kan wọ́n fẹ́ kọjá láti ìhà kejì sí ìhà tóun ní àṣálẹ́ yìí kó tó pẹ́ jù. Kó tó pẹ́ jù, bóyá o ti rí ara rẹ gẹ́gẹ́ bí ìkan lára àwọn arákùnrin márùn-ún náà. O ò dẹ̀ fẹ́ ṣègbéraga, o ò fẹ́ tanra ẹ. Gbọ́wọ́ ẹ sókè o, kí Jésù lè ṣàánú fún ẹ lónìí. Gbé sókè, gbé sókè, gbé sókè. Gbàgbé nípa anybody. O ò fẹ́ ṣègbé nínú iná àjò òkú. O fẹ́ kọ́lọ́run dáríjì ẹ́. Gbọ́wọ́ ẹ sókè, gbọ́wọ́ ẹ sókè kí tó gbàdúrà fún ẹ. Yes, Ọlọ́run ṣe tán láti kọ orúkọ rẹ sínú ìwé ìyè. Ó ṣe tán láti gbà ọ́ tọkàntọkàn. Ó ṣe tán láti pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́. Tó bá ṣe tán, gbọ́wọ́ ẹ sókè, má tanra ẹ. Wọ́n bá ń tàn ẹ́, má tanra ẹ. Sọ pé lóòótọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí Olúwa. Mo ṣe tán, mi ò fẹ́ joró, mi ò fẹ́ lọ sí ọ̀run àpáàdì, mi ò fẹ́ kọjá lọ tán kọ́ṣẹ́ wa máa sọ pé Ọlọ́run bá mi gbà sáfẹ́fẹ́ rere nígbà tó yẹ pé afẹ́fẹ́ búburú ló ń fẹ́ sí. Ní orúkọ Jésù Kristi ní a gba àdúrà. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tẹ́ fi fún wa. Ẹ ò jẹ́ ká kú ṣáájú àkókò yìí. Ẹ ò jẹ́ kí ọ̀kadà tàbí ọkọ̀ kó kọlù wá ká tó débi ètò yìí, láti lè mọ̀ wípé afẹ́fẹ́ rere wà fún àwọn tó kú nínú Kristi nìkan, àti pé àwọn tó kú nínú ẹ̀ṣẹ̀ wọn wá ń lọ síbi oró. Ní àṣálẹ́ yìí, àwọn ẹni tó ń ronúpìwàdà, bóyá wọ́n gbọ́wọ́ sókè àbí ojú rẹ̀ ń tì wọ́n, wọ́n gbọ́wọ́ sókè, tí wọ́n ní Ọlọ́run, wọ́n káàánú fún ẹ̀ṣẹ̀ wọn, wọ́n ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wọn, wọ́n ń bẹ̀bẹ̀ fún ìdáríjì. Bàbá, ẹ tẹ́wọ́ gbà wọ́n ní orúkọ Jésù. Dáríjì ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n gẹ́gẹ́ bí ìlérí yín, ẹni kò sí ẹni tó bá tọ̀ yín wá tẹ́yin yóò tanù bó ti wù kó rí. Bàbá, ẹ fàánú gbà wọ́n ní orúkọ Jésù. Gbogbo ọkàn níyìí tó wà nínú Kristi síbẹ̀, tó ti ń tẹ̀lé olùgbàlà títí dé àkókò yìí, oore ọ̀fẹ́ àforíjì títí dé ìgbà ìkẹyìn, ẹ fi fún wa ní orúkọ Jésù. Mo gbàdúrà pé lẹ́yìn òní yìí, oore ọ̀fẹ́ yín Agbára máa lọ má dẹ̀ṣẹ̀ mọ́ yóò máa pọ̀ sínú ayé wa ní orúkọ Jésù. A fi ẹbí ilé Ọlọ́run lọ́wọ́ tí àwọn màmá wa fi sílẹ̀. Bàbá, ẹ bá wa dúró tì wọ́n. Bàbá, ẹ tù wọ́n nínú. Bàbá, ẹ gbé wọn ró. Ẹ̀rù má jẹ́ ó bà wọ́n. Gbogbo ogun tó bá kọjú ìjà sí wọn, ẹ ṣẹ́ fún wọn ní orúkọ Jésù. Lẹ́yìn ayé wa ní ká fìjọba Ọlọ́run ṣèrè jẹ. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristi ọmọ yín ni a gba àdúrà.